Hello. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ẹ̀kẹ́ ìgẹ̀ àìkú àìsà ìpapòdà, ọba àná, ọba òní, ọba tó ń jẹ́ ká máa bẹ. Kò kí ń ṣagbára èmi àti yín o, agbára Ọlọ́run ọba ni o. Bó torí pé gbogbo nǹkan tá a bá ti ń ṣe, ká máa wò pé Ọlọ́run ọba ló fún wa ṣe o. Ọlọ́run ọba nìkan ló ní déédéé. Àwa ẹ̀dá kan ń gbìyànjú ni o, kò sí bó ṣe lè wù kó rí. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún jẹ́ kí ilẹ̀ òní kó tún mọ́ bá èmi àti yín. Bẹ́ẹ̀ ni tí àdẹni àná tàdẹni àgbégbìn, àwọn tó ti dẹni àná, kò ń ṣe pé a fi ń yọ̀ wọ́n o, a kò fi ń gbọ́ lọ́hùn ọba ga ni ipe nínú ọlá, nínú ọlà, nínú ọlà ẹ̀ ó tún dá wa sí. Kó tí ẹ̀rọ ti wá wá, torí tọ́lọ́run bá ro tiwa ẹ̀ ní ẹ̀dá kọ̀ọ̀kan ni a máa kàn máa lùyàn pa bó ṣe wùn ni, torí pé ẹ̀dá ò dàbí Ọlọ́run ọba. Ẹ káàárọ̀ níbi tí ọlọ́jà èrè Wazobia tó dabalẹ̀ sí lọ́jọ́ tèní. Bẹ́ẹ̀ ni, èní lọ́jọ́ ajé, èní tún ní abala ọrọ̀ ajé. Ajé àfi ilé mi àti yín á fi ṣe ibùgbé lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwa ní.
Gbòrògbòrò èmi lọmọ Ìjẹ̀ṣà orídìí ṣáná ilé lẹ́rọ wa ti ń múná roko. Ẹ máa bá wa bọ̀.
Ẹ máa bá wa bọ̀. Ẹ Ogbuefi 1.
Bẹ́ẹ̀ni.
Deola 2.
Èmi wá kọ́ Princess 1.
3, no, 3. Bí Ogbuefi ṣe ń pín nìyẹn, ká má ṣe paṣá bó o ní.
Ọ dị mma, amasị n'ụtụtụ ọma nọ.
Ẹ gbogbo wa pátápátá, ẹ ti mọ̀ pé òtútù ọmọ ẹ káàárọ̀ ni, kò sí lábẹ́ bó ṣe lè kórí, ẹ káàárọ̀ ni. Díẹ̀díẹ̀ la máa máa gbé dé yẹn, a sì máa gbọ́ tó sì máa yé wa. Bẹ́ẹ̀ ni, taratara la máa lọ sí àkórí tèní. Àkórí tèní ó bá mi, ó bá yín, ṣùgbọ́n ó bá àwọn ìyá ọlọ́jà gangan gangan gangan. Kò sí lábẹ́ bó ṣe lè kórí, ó bá gbogbo ìyá ọlọ́jà pátápátá, ìyá alájẹ, ìyá alájà, gbogbo bí ta ti ń ta ọjà, ó bá gbogbo wa pátápátá, nítorí pé ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ṣe ń borí òrùn. Àrùn wọ̀ sí tinú ẹ̀gbin là wá, iná ní wọṣọ onídàá ilé. Lóòótọ́ lóòótọ́, Yorùbá bọ̀ wọ́n ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde, ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀ náà, inú ọjà náà a gbọ́dọ̀ ṣe kíni. Olórí ló máa kọ́kọ́ ń ṣe sample, nítorí pé kíni tí olórí bá mọ́ láti inú ilé, àyíká àtàgbègbè ẹ̀ gbọ́dọ̀ mọ́. Tí ìyá alájà bàbá.
Rọ̀ yín nítorí nǹkan tá à ń jẹ, ẹ má kó kọ́lẹ́rà bá wa, ẹ ṣàánú ajé o.
Ẹni tó jẹ́ olórí níbẹ̀ tó bá jẹ́ pé ó káràmásìkí.
Ṣé they are collecting tax from them? Eh? Ọkwa ha na-akwụ ụnụ ụgwọ gọọmenti ìjọba, you are collecting money from these people. You people should use it and fix that place. It's not to lock that place up. Because ebe ahụ dị dirty. It's very dirty. You cannot go there and not cover your nose. Ebe niile na-acha nnọọ black.
Bẹ́ẹ̀ni.
If you go with this kind of shoe I'm wearing.
Tí ẹ máa dànù ni.
Ọ gaghị adị mma.
Ó máa dànù ni, òtẹ̀lẹ̀ wá òtẹ̀lẹ̀ mú wálé
They collect levy from these people. Levy. It can lead to so many things.
Bẹ́ẹ̀ni.
So because one agwa ha, let's beg them, let's beg God.
Jẹ́ pé ọjà kára tó jẹ́ pé àwọn náà máa ń dọ̀. Tẹ́ bá dé ilé epo, in fact, ó kọjá bẹ́ẹ̀ o, ilé epo kọjá bẹ́ẹ̀ o, ilé epo Ilé epo ti ọ̀nà Abúlé Ẹ̀gbá.
Ilé epo ti bo?
Ah, tẹ́ bá wo ọjà Mile 12 nígbà kan, ọjà Mile 12 ó kọjá bẹ́ẹ̀, ṣùgbọ́n nísìnyìí nígbà tó yẹ pé ìjọba ń ṣe nǹkan kan, ìjọba ń ti
Ihe m nwere ikwu ahụ is not to lock that place that matters. It's to fix the place. Ha na-akwụ ụgwọ shop, they are paying for rent in that place. They are paying for tax in that place. Money. Ahịa niile, all the markets in Lagos, no, all the markets in Lagos, not without exception, they are all dirty. They call it what market? Na Calabar, no? Ije na Calabar what market? You will leave your market and go and come back the next day. That place will be so neat. Why no dirty na ala? You cannot see somebody eat something in Calabar inside their market and just throw it anyhow. If you doubt me, go and ask what market.
What market?
Yes, na Calabar. Mana ebe a ịba n'ime ahịa ebe, it's so dirty. All the market without exception, ọ na Agege, ọ na Oyigbo, keeki ọwụ ha niile wụ the same thing.
Ah, ìyẹn Tẹ́jú Oṣó tó tiẹ̀ jẹ́ pé wọ́n kọ tó jẹ́ mọ́dà.
Hapụ Teju Osho maka na because it's a plaza. Your surroundings of it nke Money you collect, your surroundings of it nke Money you collect from them, what do you do with the money?
Bẹ́ẹ̀ òun náà ni mò ń sọ. Bẹ́ẹ̀ òun náà ni mò ń sọ.
Onwe nke dị mma. They don't fix the road for them. When rain fall, the whole mud apụta outside, just be littering everywhere. So him ekwu government, everything is still ìjọba. Let them do something, fix the road for them. Ọwọ́ ihe a na-ekwu if you like Lock 100 times, people will still misbehave.
Ọjọ́ mi kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
So government, fix the place for them, do the road for them.
And put task force to monitor them. The money you collect, use it to do the market for them. Ọwụ ikpochi ebe ahụ the thing anyị nwere ikwu. That's it.
Àwọn task force yẹn dẹ̀rẹ̀ kọ́ mà ní ògbé ìfiṣẹ́ mi díẹ̀ wá excuse kan tí máa fi discipline ẹ̀.
Ọwụ nke ga na They should have a boss.
Tí wọ́n ní wojú.
Ha ga-enwe ọga ga na-monitor ha steady. They should have, okay, several sections of the market ga-enwe task force nke ya. Let's say they have like 10 buildings in the market. Each building should have its own task force and have somebody that's monitoring them, and somebody from outside ga na-abịakwa to monitor them.
Again, kó jẹ́ bíi méjì sí mẹ́ta.
Nke nọ n'ime ahịa will be monitoring them, the one in the market.
So come on, monitoring.
The one from outside that will not even tell them is coming will be coming there to monitor them.
Kó má dàbí pé èyí tó wà nínú yẹn ti gba bribe.
No.
Títà ò ṣáà lè gba bribe.
A na-eme ya like that, everywhere will be okay, because Lagos, sorry to say o, Lagos dị dirty o.
No, we are there together now.
Lagos dị dirty. Amamihe ha na-arụ, I don't know their duty. Ị ga-ahụ n'elu bridge, n'elu bridge Ikeja, somebody will be defecating on the bridge. Is it good?
Bẹ́ẹ̀ ni, àwọn kan náà yẹn náà.
Bad.
Is that not their job?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ije na Agege Pen Cinema, ebe that railway side.
Bẹ́ẹ̀ni, yes.
See how dirty it is. Mana kai nọ there o.
Bẹ́ẹ̀ni, káyọ̀.
Police nọ there o.
Bẹ́ẹ̀ni.
What are they doing? No, biko, ama m ihe niile wee ìjọba.
Gbogbo wọn ti di pàdí.
A na ego.
Gbogbo owó yìí ni wọ́n ti di pàdí.
A na-ala.
Kí lẹ́yìn lè rí sí?
Àwọn owó kan wà láàrin ọjà tó máa ń gbà.
Ẹ òun lòun sọ.
Òun lòun sọ. Yàtọ̀ ṣé owó yẹn, ṣé ọ̀dọ̀
What do they do with the money?
Yàtọ̀ sówó yẹn, ẹ mọ̀ pé oníkálukú wọ́n ń gba ṣọ́ọ̀bù. Ẹni tó bá gbé ọjà sílẹ̀, wọ́n tún máa gbowó. Tẹ bá ní àárín ọjà báyìí, gbogbo ojoojúmọ́ náà máa ń fi gbowó. Ọjà tẹ dárúkọ yẹn, ọjà ilé epo, èmi náà jẹ́ living witness. Ìsọ̀ oko wọn ni o. Tẹ bá dé, àwọn kan tiẹ̀ wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n máa ń bá yín fọ ẹsẹ̀, wọ́n máa fowó fọ ẹsẹ̀.
Ẹsẹ̀, ẹ máa ra nylon.
In Ladipo, they will give you they will give you boot you, if you want to rent boot.
Ẹ wo.
Wọ́n ṣe bẹ́ẹ̀ náà ní Mile 12.
Wọ́n máa rent ẹ̀ ní o.
Yes.
Torí tó wọ́n ti mọ̀ pé tó bá ti bọ̀ ni kò sí bó ṣe lè ṣe. Ṣé boot tó fún yàn yẹn, ṣé wọ́n gbowó?
Wọ́n gbowó.
Wọ́n gbowó. Ẹ wo mi, ọgbọ́n olè náà. Boot yẹn ó máa dé bíbà ẹ lè kó lọlé, kò wúlò fún yín lé.
Báwo wọ́n ṣe ń gbà?
Inú ọjà yẹn nìkan ló ti wúlò. Torí ó tóbi.
You can't do anything with it now because it's very big and it's dirty.
Ẹ lè lò ó. Ẹ lè lò ó. Wọ́n dẹ̀ máa ti tẹ nọ́mbà, wọ́n máa lẹ nọ́mbà mi mọ́, wọ́n ti máa lẹ̀ mọ́.
kíní sí i. Wọ́n máa Wọ́n á máa tẹ́ ní
Kẹ́ lọ drop ẹ̀ síbi kan, wọ́n á mọ ẹni tó ní. Ṣé ìjọ wo la fẹ́ ṣe yẹn dì? Ẹ́?
Àwọn olómi, àwọn ní pure water onílàlà, àwọn ní boot, wọ́n máa wà lẹ́gbẹ̀ẹ́ kan, but gbogbo ọjà yẹn ní dé certain place, wọn wọ́n rẹ́ wọn délẹ̀. Ṣé àwọn ọjà ilé epo, àwọn náà ò lè ṣe the same thing ní Ogbuefi?
The market association ga-ekwu that one.
Ọwọ́ wọn ló wà.
Yes, it is the market association that will discuss with their, whether the government around there, the local government, ka arụọrọ ha that place. They can do it. It's very possible, but if the market thing in Nigeria and they won't listen to them.
Ahan, ibi tẹ́mi ń lọ gangan nìyẹn.
Ẹgbà tí wọ́n bá wọn ṣe ní Mile 12 yẹn, ó ṣeé ṣe kán lè ṣe lọ́jà mìíràn.
Ekwesịghị ime ya.
Èkó náà ni gbogbo ẹ̀, ìjọba kan náà ló ní Èkó.
You are where you are selling food and where they are buying food, it's supposed to be the neatest place.
Yes now.
Ije na, okay, let's leave market now, let's go to companies that na-enwe monitor that goes there all the time to check because of the environment, because and they will make big money.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
That cage, why don't they do the same thing in the market?
Bẹ́ẹ̀ ni.
Ta ló fẹ́ fún wọn lówó?
Ha mana n'ime ahịa, they will make money, but all these big big company that produce beverage, Biscuits, all those ice cream, if you see them go there every day, every day to go and check, because they know that when they catch them, when they enter, they see something, they will collect big money.
Bẹ́ẹ̀ni. Wọ́n máa gba owó ńlá,
Àwọn yẹn gan tó bá ti mọ̀ pé ń bọ̀, wọ́n máa ti lọ lọ.
Ọ ma ihe a ga-eme na all scope na ya kpọọ na phone. Ma before he road there, they will call the manager, "We are coming o."
Torí pé wọ́n ń gbowó.
Wọn gbogbo wọn kọ́ ló ń lo glove ṣiṣẹ́ tó bá ti gbé wọn.
They will call them, all of them will go and clean.
Wọ́n á máa wọ glove, wọ́n á wọ coat, wọ́n á wọ kinní, wọ́n á ṣe bẹ́ẹ̀ ní.
Clean everywhere. Ha ga-aba, everybody arrange yourself, arrange yourself, they are coming o. Is it not wayo?
Wàyó dẹ̀ ni.
Oh, wayo.
Wáyé ni.
Because nǹkan tí Ògbèfì sọ yẹn ló jẹ́ kí n rántí pé even àwọn tó máa ń ṣe price control yẹn, wọ́n ń lọ sínú ọjà, nínú àwọn big big supermarket mall yẹn náà máa ń lọ.
Mall ka ha na-eje. Ihe ndị ahụ eye service.
Wọ́n ní wọ́n máa gbowó ń bẹ̀.
Owó ńlá máa yọ bẹ́ẹ̀.
Ta ló fẹ́ fún wọn lówó nínú ọjà?
Ihe ndị ahụ eye service, ihe a eye service, ma ndị na-aga na spa eje check ma ihe omego expire, whether the thing have expired. Why didn't you go to the market to go and do all those things?
Lọ́dọ̀ àwọn ìyá lọ́jà. Lọ́dọ̀ individual.
You go to Ìyálọ́jà, you are going to spa because you know that if you catch any, if you see any product even expiring date, you make money from it.
Wọ́n máa bẹ̀ yín ni.
Is it good? So yeah, because they should try. It's food. All the markets should be tarred and put task force ga nọ there, monitor the whole place and see, make sure they will not move to our environment, because in fact, ike agwụla m.
To move in Lagos State itself, it's God o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, you are right.
It is God. If possible, ma na-use nose mask na-agagharị. It's I will look like a masquerade.
Ah, Kò tí ì le tó yẹn, Ògbóèfì, kò ì le tó yẹn, kò ì le tó yẹn. Tá a bá wá padà dé, abala ọrọ̀ ajé ló máa wọlé. Tá a bá padà dé, Ògbóèfì, Ìyálájẹ́ àǹkó àwa wo ọ̀nà àbáyọ. Yorùbá bọ̀, wọ́n ní kòkòkò là ń rán Ifá àdìtí. Ṣebí a máa sọ títí wa náà ni, kó má di pé ńgbà tó bá ti délẹ̀ tán níjọba fàmì o tán ni fún wa. À ń bọ̀.
Okay. Another challenge. No minute. Wọ́n ti start game wọn gan fún ara wọn.
Going to invite the tax controller and the representative of the head of audit unit stand up, do the cutting of the cake while everybody join after. Thank you.
As usual.
Ìlọsíwájú ọkọ ó ń bẹ lọ́wọ́ aya o. Ìlọsíwájú aya o.
Customer Service Week is just a moment of integrity, fairness, and service delivery. Business principle deeply rooted in the scripture. This is actually telling us about our civic responsibility as a taxpayer and a citizen.
As staff, we should do our best in the coming years. Let's work together as we've been doing. Let's do our best and let's make Nigeria greater.
Given the sole responsibility of this tax. So it's an enormous responsibility and more is required from us as staffs. Is a mission possible.
Give service to our taxpayer in terms of taxpayer registration, assessment, taxpayer education, enforcement, and all those things. So they have done credibly well, and we have to celebrate them today so that they can continue to perform better in the near future. We have to thank them too exceedingly well. Without them, we cannot exist. In spite of the economy situation, they still perform.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba torí pé kò sí bó ṣe lè hùn kó rí tó. Tí sànmọ́nì bá tiẹ̀ lọ tínrín gbogbo ẹ̀ náà á ní Aṣáà jẹun.
Aṣáà jẹun. Ayé ọpẹ́ yọ.
Mo wà ní ọjà kan níbi ní ọjà Bàrígà, ibi tó ti eṣinṣin ọdẹ yẹn, in fact, ó tóbi tó jẹ́ pé àwa ẹlẹ́ran náà individual níbi tá a ti ń tajà, ẹ jẹ́ ká máa mú àwọn nǹkan tá a lè fi bo ẹran, tá a lè fi bo ẹran, tá a kàn máa rọra ṣí tán máa rí. Ṣùgbọ́n wọ́n tó bá ṣe sílẹ̀ báyìí, eṣinṣin ọdẹ tó bo ẹran yìí, ó wá ń pè mí, oníṣẹ́ mi ni màá wá ẹran eṣinṣin ọdẹ, eṣinṣin kékeré àti eṣinṣin ńlá. So màá wá yà, ó tiẹ̀ balẹ̀ gidi ni, màá wá yà, màá wá ra irú ẹran yẹn lọ́wọ́ tiẹ̀. Ọlọ́run má jẹ́ mi ì hide ẹ̀ sọ o, mo sọ sókè kó lè gbọ́, mo sọ sókè dáadáa so that ó máa gbọ́. So kí ni nǹkan tí irú àwọn tó ń ta ọjà tó jẹ́ pé ó máa ń attract àwọn eṣinṣin, kí ni nǹkan tá lè ṣe sí?
Ee, ihe nọ dị awụ, ọ bụrụ sọ ẹran, it's not only ẹran we talk.
Òun náà mo sọ.
Ẹja náà wà níbẹ̀.
Ndị na-ere ma akara ma ji, those that sell on the road, roadside.
Yes.
You just open this thing down. Some even sell near the gutter.
Bẹ́ẹ̀ ni.
Ihe a na-eri eri, you now leave it open, and consciously, unconsciously, I don't know how to speak that English, mmadụ abịa nnọọ jee ebe ahụ goro ya rie. Then when you now reach your house, you say you are running, your stomach is running, or you are running the stomach. Mụ aghọtara. So n'ime ahịa, they need to be covering those meat that they are selling. Ha chọrọ small show glass ten hapụ ị na-emepe ya, ịghọtara, ma n'ime ahịa o, ma n'ụzọ, on the roadside.
Nǹkan máa tún tó oúnjẹ, nǹkan máa tún tó oúnjẹ, àwọn gọ́tà bóyá tó last man máa wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń kọjá, ẹ̀dẹ̀ máa gbé ẹ sọ pé ẹ̀ ń gbẹ́rù ní ẹ̀ ń gbẹ́rù tó kọjá títì, ẹ̀dẹ̀ rí gbogbo àwọn ènìyàn, ẹ̀ rí nǹkan kan ṣe.
Ekwesịghị ịgwa ha, they need to have monitoring, those that task force that will be monitoring things like that. Fly will just be landing on this thing. Ndị ihe mmadụ na-eri eri, fly will just be landing on top, hapụ ya like that.
Òun ló ṣe pàtàkì. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tó ń dín ẹja, wọ́n máa ń ṣí sí, wọ́n máa ń ṣí táwọn èṣìṣì máa ń balẹ̀, ṣùgbọ́n sì mo kàn notice pé àwọn ẹlẹ́ja yẹn, wọ́n ti ń fi nylon.
Packaging.
Ẹ nà ó.
Packaging tó dáa.
Yes, you be cutting it inside.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Just do small table, put the show glass like this.
Ẹlòmíì máa gbé fọmọ sí ká ṣàn, ká fọ, èmi àfi ọ̀fọ̀ àfi, ṣùgbọ́n ọkọ̀ débẹ̀ mi ìpadà débẹ̀ mọ́.
Mi máa kàn ra dìde bẹ́ẹ̀ ni.
tí máa wá wà lé kíní yẹn á wá wà lọ́kàn mi, á wá bọ́ ṣe ṣe yamayama yẹn, á wá wà lọ́kàn mi torí omi yẹn ti ń họ́ rẹ̀.
Bẹ́ẹ̀, wọ́n kàn ṣan sí ni nígbà tó rí pé nígbà tó mọ̀ pé yóò wá. Ẹja ló wà nísàlẹ̀.
Do you know that?
Eṣinṣin ti bò ó, eṣinṣin ti bò ó.
Olori, if you go to where they are cooking most of this food we are eating on the road, we are eating on the road. Ị ga-eri ya o. You will not eat it o.
Bẹ́ẹ̀ni.
Because ị ga-eri ya o. You will not eat it o.
Bẹ́ẹ̀ni.
Because the kind of place they are cooking the food.
Mi kì í ṣe lover kùnú náà, but pító lèmi.
Bí tó nà ẹ̀ mọ bọ́ ṣe ẹlòmíì omi kànga tí kò dá nínú ilé.
Some of them will go and pick it o.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní fọ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ṣàn.
Just do it like this. Small kunu a na-ele na my, okay, no, not tiger nut.
Tiger nut, ọmọ ìyá ni
A na-ele kunu a na-ele na my, okay, no, not tiger nut.
Tiger nut, ọmọ ìyá ni
A na-ele ya 1000.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ neat.
Ọ na-eti ya.
Bẹ́ẹ̀ ni, tuntun kàn ń ṣọ́ wa ni o, Ọlọ́run kan ló ń ṣọ́ wa.
Àwa gan la máa mọ nǹkan tá a máa jẹ. Nǹkan téèyàn bá ti lè defend, kéèyàn kúkú má máa jẹ. Láti jọ yẹn, láti èmi ò mi jọ yẹn, láti èmi ò mi jàmàlà ń tà mọ́. Tí àmàlà máa ń wù mí, máa lọ rèlú bọ́ máa jàmàlà ń tà mọ́. Tí àmàlà máa ń wù mí, máa lọ rèlú bọ́ máa.
Èmi ní tèmi, mi ò ń jẹun níta. Bó jẹ́ nǹkan kékeré, màá ṣe nínú.
Now.
Àwọn nǹkan kan náà wà tó yẹ pé nínú big mall yẹn náà, àwọn náà máa ń ṣe o. Ṣebí lẹ́nu ọjọ́ mẹ́ta ní àṣírí big mall kan tú tó backdate, tó máa nù, tó máa backdate ẹ̀.
Ẹ bọ̀, ṣó kò tọ̀nà? Tí tọ́wọ́ òfin bá mú àwọn ọ̀rọ̀ yẹn, kí ló fẹ́ sọ?
Òfin tó mú gbogbo wọn náà ló mú gbogbo èyí tá à ń sọ yìí náà.
NAFDAC number àbí license.
Àbí License tí wọ́n license, àwọn tí wọ́n ní license. Ó kàn jẹ́ pé ayé ti bàjẹ́ náà ni, ọmọ ọmọ olè náà ń dájọ́ ni. Tó bá débẹ̀ náà, àwọn náà. Ó kàn jẹ́ pé ayé ti bàjẹ́ náà ni, ọmọ ọmọ olè náà ń dájọ́ ni. Tó bá débẹ̀ náà, àwọn náà tún máa fún wọn lọ gẹ́gẹ́ bí Ògbé fi ṣe sọ lẹ́ẹ̀kan.
It's every time, everywhere.
Everywhere. Tó bá ti rí wọn, wọ́n á pè wọ́n wọnúlé, wọ́n á fún wọn ní òbítíbitì owó. Ẹ̀yin tí wọ́n gbàgbé.
Ìjọba to do their work. Eh? Mana ndị a na-enye, people they are sending to go and do the work are not doing the work. Onwere ọrụ ha na ga na-ayọ ha, because you see our people dying every day. Jee na hospital now, jee fụ ndị mmadụ. Some people will even come there, ha mara ife na-eme, they don't know what is wrong with them.
Bẹ́ẹ̀ni.
Because they will just say your body is this, your body is that, before you mara onye ahụ anwụgo, they have died.
Bẹ́ẹ̀ni.
So government should do their work and put the right people to do the work.
Ìyẹn ni kókó.
Ọ bụrụ ị na-ana bribe, ị na bribe today and somebody die tomorrow, what is your gain?
Bẹ́ẹ̀ ni, wọ́n bribe eléyìí, èèyàn kan kú lọ́la, tó bá dijọ́ kan, ó lè kàn yan, ó lè kàn yan.
Nwanne ya nwoke Brother.
Ó lè kàn yan. Ó ní dókítà kan tán ní wọ́n máa ń ṣe ìmẹ́lẹ́. Wọ́n wá tó bá ti pè báyìí, tó bá sọ pé òun bọ̀, kò ní wá. Àṣé wọ́n nígbà tó tún bọ̀ gan, ó tún yan bọ̀ ni. Bàtà tó máa fi wọbẹ̀ yẹn, ẹni yẹn ti give up.
Kò mọ̀ para òun.
Kò mọ̀ para wọn ti sọ ti ń rùn pé ìyàwó ẹ̀ ni. So wọ́n wá pè é pé ìyàwó ẹ̀ wà ní hospital, wà níbi tó ń wà ní ìbàdí táwọn máa fi débẹ̀ bá, ó ti give up. Gbogbo wọn pápátá àwọn ń pè yín bẹ́ẹ̀, àwọn yẹn yín pè yín ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Àkọ́kọ́ wọ́n sack ẹ̀, ẹ̀kejì ó tún lose ìyàwó ẹ̀. So tó bá rò pé kò kàn ẹ́, kò kàn ẹ́, wọ́n máa dijọ́ kan tó máa kan ẹni tó máa kàn, tó máa kàn ẹ́. Tó bá wá kan ẹni yẹn tán, wà ẹ wá máa ké gbàjarè síta bó ṣe ń ṣẹlẹ̀ láàrin ìjọba, torí pé nígbà tíjọba mi bá ti kẹ́ tí ikún tí wọn ò gbọ́ sí. Mo fẹ́ cite example kan fún yín tó jẹ́ pé kò ó súnmọ́ mi dáadáa. Ọ̀dọ́ wa, ẹ má gbà fọlẹ̀, àyà a máa fún ara wa ní ọjọ́ yẹn gangan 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 bọ́ síta. Ẹni tí wọ́n dé wa kàn, ó fọ ilẹ̀ yẹn jákàjáká, ó wá lọ wẹ̀, ó fẹ́ bọ́ síta báyìí, ilẹ̀ yẹn dẹ̀ yọ ṣubú.
Ló bá tán.
Ilẹ̀ yẹn dẹ̀ yọ ṣubú.
Ta ló fẹ́ complain fún?
Ta ló fẹ́ complain fún? Tó bá yẹ pé ẹlòmíì ló fọlẹ̀ yẹn, á ní "Ah, ẹni tó fọlẹ̀."
máa pariwo.
Ṣùgbọ́n òun gangan ló fọlẹ̀ yẹn tí kò fọ́ mọ́, ó yọ ṣubú, ó ṣubú gan ni, tó jẹ́ pé ó ní láti padà ṣẹ̀ṣẹ̀ lọ wẹ̀, ṣẹ̀ṣẹ̀ lọ ṣe gbogbo nǹkan. Ẹ̀fọ́ ẹ̀rí ọkùnrin máa jẹ.
Pariwo síta gan.
Nígbà tó dijọ́ kẹgbà tó fọ ilẹ̀ yẹn, àwa ń rí dòkó kan èmi bọ̀ tínú compound kan náà ni àwa ń ṣe. Tá a bá sọ̀rọ̀, kí ló kàn yín, ẹ̀yin olóòfin rí? Ṣùgbọ́n gbà tó lóun fẹ́ mu, òun gangan ló òun ló jìn sínú ọ̀fìn, òun gangan ló jìn sínú ọ̀fìn.
Òun ló gbẹ́ kòtò sílẹ̀.
Òun ló fi jẹ́ pé kò sí bá ṣe lè máa ṣe nílé ayé yìí. Ẹ jẹ́ ká máa rántí pé tó bá jẹ́ pé àwa ni, ẹ jẹ́ ká rántí báwo la ṣe máa ṣe nǹkan tí oní nǹkan gẹ́gẹ́ bíi tiẹ̀. Ògbóèfì, ṣe nǹkan oní nǹkan gẹ́gẹ́ bíi tiẹ̀.
Anyị nọ na ọsọ gị, if you like, don't clean, don't do things normal. One day, one day, ọ kwesị na ọ ga-akọ gị. Ụmụakọ.
Àkọ́hùn ni ọ̀gá kan dín kíni?
Ọ ga-akọ gị.
Ó máa kàn yín gbọ̀ngbọ̀n ní kọ́ lọ́rọ̀.
One day, ọ ga-akọ gị.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
You understand?
Bẹ́ẹ̀ ni.
Nwee conscience, have conscience. Ị chọrọ igbu anụ, when you want to sell meat, do it, because o nwere ike nwanne gị nwoke, your brother will just come and buy it. You go home and the stomach will be running, or you will be running the stomach, or something will happen. Ị na-eghe akara, if you are frying akara, go and look for show glass. Stop exposing it in the roadside.
Bẹ́ẹ̀ ni.
It's very bad. Ị nọrọ na main road, ndị nọ na kara, ọkara ka ọ gịnị ka Kara.
Ẹ kára kára. Ẹ ó dà pé wọ́n ti tì í.
Ọ dị ka gọọmenti kpochie gọọmenti.
Bẹ́ẹ̀ ni, àbí Ẹ close ẹ, tẹ bá close ẹ, ṣé kàtẹ abèrè lẹ́ẹ̀kan, ṣé olórí, ẹni tó jẹ́ olórí ní kára kò kí ń lọ sábà tí ọ̀mí ni?
Ogun State close that place. Ji n'ebe ahụ na.
Wọ́n lọ ságége ni, wọ́n lọ sí àwọn bòmí tó ti ń pé kínní.
Wọ́n máa lọ. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni fáwọn
Kí ló wá dé tẹ̀ ń ṣe kòkàn mí kòkàn mí?
Olórí, gọọmenti should Ogun State government ha kpochie that place.
Bẹ́ẹ̀ ni.
Let them lock that place.
Bẹ́ẹ̀ ni.
Ebe ahụ dị dirty.
Kọ́ tó wá sí, kọ́ wá ní òfin, kọ́ ní gbogbo àwọn tó máa mójútó gbogbo.
Àti ìlànà.
Princess, aga esi ya.
Ìwọ fẹ́ ọgbọ́n ìfẹ́ kọ́ sí.
Ebi máa pa wọ́n tàbá.
Aga esi ya.
Inú mi Inú máa ń bí Inú máa ń bí ògbó.
They should close that place. Ebe ahụ dị dirty na. Okay, you say you went there the other day.
Bẹ́ẹ̀ ni.
Since that time till now, ha fụbe ya.
Bẹ́ẹ̀ ni. Wọn ò change.
Tí wọ́n bá Tó bá ti tì í bí ọ̀sẹ̀ 2.
Mba, ha kpochie ya.
Oṣù mélòó ló fẹ́ kọ́ fi tì?
Forever. Till they build that place, they rebuild it.
Ti ń gbọ́ yẹn.
Àwọn náà Ìjọba ìpínlẹ̀ Ògùn là ń ké sí báyìí.
Àwọn náà tún ṣe.
Ìjọba ìpínlẹ̀ Ògùn.
Ogun State Governor.
Bẹ́ẹ̀ni.
Ogun State ìjọba.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, government.
Ìjọba, bẹ́ẹ̀ni.
Ogun State government. Kpochie na that place, you unu kpochie Kara for now. And when you want to come, before they come back, rebuild it. You have been collecting money.
Yes.
You people have made money there.
Bẹ́ẹ̀ni.
Use that money to rebuild that market.
Òótọ́ ni.
Ekwe ya. That is the best thing to do now.
Òótọ́ ni. Ogun State ń gbowó náà.
Ị na-egbu ndị mmadụ.
Wọ́n ń gbowó.
Ogun State ń gbowó náà. Bóyá owó yẹn ò wá dókè, ìyẹn nìkan la lè sọ, àbí ká má gbà ẹ̀ṣẹ̀.
Àárín méjì Àṣà níbi tí owó yẹn ń dé sí.
Obìnrin kò lè bóyá àárín méjì ló ń dúró sí. Ṣùgbọ́n kò sí bó ṣe lè wù kó rí.
Kán bá wa
Ìjọba ìpínlẹ̀ Ògùn, à ń pè yín, à ń rọ̀ yín, ẹ tẹ̀ bá wa túnṣe sí, bóyá kẹtẹ̀ wá bá wa tì pátápátá bí Ògùn èṣì bí oṣù mélòó ló fún wọn?
Forever.
Rárá,
No, ha kpochie ya.
Oṣù kan ti dà.
Ha kpochie ya.
Títí nígbà tó máa fi ṣàtúnṣe bẹ́ẹ̀.
They should build it Well.
Kọ́ tún ṣe ẹ̀.
Ọ ya m ji say forever now.
Bẹ́ẹ̀ ni, torí kò kí ń ṣe àǹfààní títí wọn kan bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn
Ìpínlẹ̀ Ògùn, àwọn lè wá máa ra nǹkan bẹ́ẹ̀.
A ga-abịa Lagos State.
Lóòótọ́ wọ́n gba nǹkan, ṣùgbọ́n wọ́n lè máa ra nǹkan níbẹ̀ nígbà tó pọ́n ń gbé nǹkan wá bá wọn lé. A dẹ̀ tún sọ lẹ́ẹ̀kan pé ó lè má dòkè ṣètì wá gbọ́ yẹn, ó lè má dòkè.
Ó lè jẹ́ àárín méjì ló
Ìmọ̀ràn wọlé ní fún wọn ká tó máa lọ?
Ọ̀rọ̀ ni a ti sọ látàárọ̀ yẹn o.
Àní sọ̀rọ̀ tán.
Àmì o, ẹ̀yin náà ẹ ṣàtúnṣe o, torí ìrọ̀rùn ìlú ni gbogbo wa náà là ń fẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ṣàtúnṣe. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe bó ṣe ń ṣe ní àwọn ọjà ńláńlá tó kù. Ọjà yẹn náà, ẹ̀yin náà ẹ tọ́jú ẹ̀. Even gan, ẹ tún máa owó á tún máa wọlé ju tàtẹ̀yìnwá lọ. Eléyìí ni
Mo dá
mo dá dúró náà. Ẹ má dènà dè mí o.
Wọ́n ní kó má dènà dòun.
Orúkọ mi ò yí padà o, Adéọlá Adélẹ́yẹ Michael ni mò ń jẹ́. Ìpàdé tún di ọ̀la láṣẹ Èdùmàrè.
Ẹ ògbó mi láyà torí ó máa ń lọ bọ̀ fẹ́ lọ bá ìjọba ní Àbújá.
Nke a m eje Ogun State. I will go Ogun State after the show.
Me, I will not go with you.
Governor ha to lock that place. I will buy padlock.
Báwo ni padlock yẹn ṣe máa tó?
Big one, very big one. I will lock the whole market.
Òbó ló ti máa rí yẹn rà?
Because no, it's just we are doing our show, but we are telling you the truth. It is for our own good. Because if you sell bad meat for me, you will sell for your brother too.
Bẹ́ẹ̀ni.
You will eat out of it. And you that is selling on the load, try to cover it.
Bẹ́ẹ̀ni.
Please, it's for our own good. I didn't say I didn't want them to really close it, but I want that place to be okay.
Bẹ́ẹ̀ni.
Because ayọ kam na you know. Ọkwa ofu Ogbuefi one, Olori two, Princess three.
Three.
Na Wazobia.
Ṣé ti gbọ́?
Efe one. Na MITV na Laos. Ama sị ihe ọ bụla na-eme eme ndị na-azụ ahịa, bring it to Wazobia.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Eme gịnị? Mere na ya advertise. Ngwa na mgbe ọzọ ka ọ dị na. Nọmba m kwa 081 6153 2028, 081 6153 2028.
Nọ́mbà tiyín.
WhatsApp number 07056729934. Ẹ jẹ́ kí n pè lẹ́ẹ̀kan sí: 07056729934. Ire o.
Ire kàbìtì. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tájọ pètò pọ̀ lẹ́ni tó wà nínú ilé agbára. Èèyàn rere làfáà mi, àfáà Kẹ́hìndé Hussein, adúpẹ́ lọ́wọ́ yín. Túnjí Ọlátúnjí Badmus, jẹ́ kí n pè dáadáa tán. Bẹ́ẹ̀ ni Muhammadu Yesufu, ọmọ Èkó pàtàkì, adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ yẹn, ilẹ̀ ń fà sókè, tẹ̀ ń fà sílẹ̀, tẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ ṣé máìkì yẹn ti da, ṣó ti lọ sókè, ṣó ti ṣe, ó ti nọ́mà. Bẹ́ẹ̀ ni, adúpẹ́ lọ́wọ́ yín. Dr. Ọláwálé Ifáṣínà, adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ yín. God bless you. Gbogbo ẹ̀yin IT student mọ́ máa líìkì, gbogbo ẹ̀yin tẹ̀ wá ní agbára lọ́hùn, adúpẹ́, adúpẹ́ pé òkun. Gbogbo olórí oko káfàtà àti olùdásílẹ̀ iléeṣẹ́ MITV àti gbogbo àwọn òṣìṣẹ́ tó wà níbẹ̀, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn tó wà ní transmitter lọ́hùn, a tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé láìsí ẹ̀yin kò sí àwa. Àwa náà tó wá dúpẹ́ lọ́wọ́ ara gbogbo ikọ̀ Wazobia pátápátá, bẹ̀rẹ̀ láti orí producer wa títí dórí àwa náà. Ẹ̀yin, orúkọ tèmi náà tí yí padà, Adéọlá ni mò ń jẹ́, Fàtẹ́ni bàbá tó bí mi lọ́mọ. Ẹ wá fẹ́ dòwò pọ̀ pẹ̀lú wọn, ẹ gbé ìpolówó yín wá lẹ́rọ̀, ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ẹ lè pè mí náà sí 08036390061, lẹ́ẹ̀kan sí 08036310061. Títí dọ̀là tá a tún máa fi pàdé, ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Hello and welcome again to Summit. It's a program where we discuss national issues spanning through politics, education, health, personality interviews, all to let you know what is happening in our country. My name is Jumoke. You're welcome.
Now, building and construction is one of the fastest growing sectors in Lagos State. But with rapid development comes pressing concerns about safety. Now, from high-rise projects to small-scale sites, ensuring that workers, residents, and the environment are protected, and that has become a top priority. Now, in this interview today, we explore the challenges and practical solutions shaping construction safety in Lagos State. Now, we are going to be shedding light on what is being done and what more needs to be done to safeguard lives while driving towards urban growth. Our guest today on the program is a fellow of the Nigerian Institute of Building. He's also a past national president of the Institute between 2011 and 2013. He's a registered builder, a former council member of Council of Registered Builders of Nigeria. He's a certified project manager and also the current national president, Chartered Project Management Institute of Nigeria. He's the managing director and CEO of Build Consult Limited, a firm that specializes in design, construction, and engineering services. There's still a lot more to say about this, but let me just leave it here. Today we have in our studio Builder Chuks Ambrose Omeife. You're welcome, sir.
Thank you very much.
If I continue to talk about your resume for the entire program this morning, but it's good to have you here.
We thank
You know, having a professional to talk about very pertinent issues is very necessary. So we thank you for obliging our invitation.
Thank you very much. And it's my pleasure to be here.
You're welcome again.
Thank you.
All right.
And good morning, viewers.
Yeah. So let's start this way. Statistics say that 55% of building collapses in the nation, you know, collapses in Lagos State.
I think basically, if you are going to trace the genesis of building collapse in the country, you must try and look at the historical process, how this issue of construction and its intensity in Lagos State became to be. One of the things that is very obvious is that before 2006, building collapse was very, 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 very consistent. Yeah, very, very consistent. And by virtue of that particular incidents, the Association of Professional Bodies of Nigeria, an umbrella body for professionals in Nigeria, decided that this is an embarrassment to the Nigerian professionals and something has to be done. In the recent, actually, Association of Professional Bodies of Nigeria is actually a body comprising all professionals in Nigeria that are recognized by government. Now, this body came together because we have everybody that is a professional in that body. So they came together and said, no, we can't continue to allow building to be collapsing. I mean, what image are we sending to the outside world? And thereafter, they set up a committee. That committee was the one that gave birth to this National Building Code. And after that came into being, it was presented to the National Executive Council during the time of Obasanjo, and the thing was approved by the government. Thereafter, politics came in. What politics? Politics was the first national code that this country has since its existence. Professionals started kicking against it. And why were they kicking against it? Because there are traditional professions that have been in existence. And the fact that they forgot to know that even today, many professions will still come out of these existing professions. And specialization and the design consideration, complication come into existence. Professions will come out from other professions and to manage all these particular specific areas. Now, if you look at before the colonial period, where we have all these multinationals doing construction in Nigeria, in all these professional organizations, you have all these professionals in there. You have architects, engineers, builders, and everybody. But they answer a single name, like I said, like Julius Berger. That's the name, that's their business name. But in that organization, they have all professionals that are involved in the process of construction. So when they build, these professionals take charge of their specific areas in construction. So when they do a project, the project is allowed to play its role. But since after the advent of Nigerians getting involved in construction, what you have is a one-man business.
Over, yeah.
A man stands out and say, okay, he has a company, he wants to do everything. And that, I can say, is the fundamental reason why buildings are collapsing.
Because now people are no longer coming together as a team. We are not doing this individually. So a professional stands up and says, "Okay, I can do everything." He goes ahead and do everything, and there's a problem.
Doing everything in, could you spell it out if what you mean by doing everything?
When I mean everything, he no longer calls into play his colleagues who are the builder, the engineer, the architect, the quantity surveyor. He never longer call them in. He just comes in as a businessman, takes over the construction of the project, and sometimes delivers, sometimes the building collapses in the course of the project. So this is basically the reason why buildings are collapsing. And today it's unfortunate that this particular